Ìyàwó yín, ẹ kọjá. Gbogbo ẹ̀yin ọkùnrin, mo ti sọ pé bí màá ṣe mọ̀ ṣe fún yín nìyẹn. Oníṣìnà ni yín. Ẹ ti rọ́mọdé tó fine tó báyìí. Ẹ fẹ́ deceive ẹ̀ again. Tó bá ti bí yín dá, ẹ kọjá tẹ́ bá ti mọ̀ pé ẹ ṣe ṣìnà.
Kí ló ṣe? Kí ló gbogbo ilé báyìí sí?
Ẹ kọjá ṣe bí ẹ ṣe ṣìnà. Ṣe bí ìyàwó yín ni. Ẹ kọjá tẹ́ bá ti mọ̀ pé ẹ ṣe ṣìnà.
Ìyàwó yín gan mọ̀ pé mi ì ṣe ṣìnà.
Kúnlé, madam, Kúnlé, tó bá jẹ́ pé tọ̀ ni, ó yà kọjá náà, ṣé bó ti tọ̀ ni?
Àbí o.
Mi ì cheat on you. Ọmọ ó kàn jẹ́ pé ọ̀rẹ́ ẹ Sílífà sọ̀dọ̀ mi lánàá ni.
What?
Water.
Aunty.
Madam, what?
Ah, ṣé bí is your lover? Lẹ́yìn náà bá ṣì tẹ́ kọjá. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe loving you, loving you káàkiri. Àwa tó jẹ́ single, ẹ fẹ́ mọ fi ṣe kinní fún wa àbí? Tọ́ ẹ bá ti mọ̀ pé ẹ ṣì ẹ kọjá.
Baby, ṣe bí o cheat on mi, ó yá kọjá náà.
Kò yẹ ṣe kọkùnrin nìkan lè fẹ́ dín pẹ̀lú madam. Mo cheat na.
Really?
Yeah.
Really? Ẹ kọjá náà. Ẹ bá ti kọjá, kò sí kankan. Wọ́n ní tó bá.